Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sahbihi wa sallim. Nǹkan kékeré náà la fẹ́ ṣàlàyé, àmọ́ tó léwu kéèyàn fi ilẹ̀ láì ṣàlàyé. Ó náà ní kwẹ́sàn wípé ta ló lórí Yorùbá gan? Gẹ́gẹ́ bí ìwọ tó jẹ́ mùsùlùmí, ta ni olórí Yorùbá? Ìwọ mùsùlùmí ni ọ́, ìdáhùn wo ló yẹ kí ìwọ tó jẹ́ mùsùlùmí kó dáhùn, àbí kí ló yẹ kó believe wípé ta ni olórí mi gẹ́gẹ́ bí èmi tí mo jẹ́ Yorùbá Muslim? Ṣé Ọ̀ọ̀ni lolórí mi? Yorùbá Muslim sí ni mí, mùsùlùmí ni mí, Yorùbá ni mí. Ṣé Ọ̀ọ̀ni ni olórí mi àbí ọba Aláàfin lọ́yọ̀ọ́? Nítorí ọ̀rọ̀ kan tí wọ́n jára rẹ̀, mo wá fi ẹlẹ́kẹta kó àbí Olúwo tó declare, ọba tó declare Islam. Nítorí tí mo fi Olúwo ṣe ẹlẹ́kẹta, ń ṣàlàyé o, mo máa ṣàlàyé o. Èyí yẹn wá, ọba tó jó lórí Yorùbá táàbà ní rojọ́ jù, Oòduà tó jẹ́ bàbá wa, òun ní bàbá wa, òun lọ balẹ̀ lórí. Nínú àdámọ́ Yorùbá, àwọn ọmọ rẹ̀ ni wọ́n máa jẹ́ olórí lé a lórí. So tí Aláàfin bá ń claim wípé òun ló lórí gbogbo ọba Yorùbá, tó bá jọba Yorùbá tó sì jẹ́ ọmọ, tó bá jẹ́ ọmọ Oòduà, òdodo ni o. Òun náà lọ́ba tó ṣẹ́kù tó jẹ́ ọmọ bíbí Oòduà, torí èyí tó hàn jù nóòtà, Ọọ̀ni òkè sọmọ Oòduà o, Ọọ̀ni òkè sọmọ Oòduà o. Wọ́n bá àwọn Ọọ̀ni, àwọn àrán wọn Oòduà gan bá wọn nífẹ̀ẹ́ ni, nítorí pé gbogbo àwọn ọmọ tó jọmọ Oòduà báyà bíi méje gbọ́n sí máa ń wí, wọ́n kúrò ní Ifẹ̀, wọ́n láwọn lọ rèé gbìjà bàbá wọn, ló jẹ́ kí oyè ipò tí Ọọ̀ni wà ló jẹ́ kí oyè yẹn wà ńlẹ̀. So Aláàfin òun lọmọ gangan ojúlówó tó jẹ́ ọmọ bíbí Oòduà. Oòduà, Ọọ̀ni èyí ṣe ara Oòduà, abọ́ rẹ̀ ni wọ́n, olóòṣà ni wọ́n. Ṣé ibi tí wọ́n ń rólé òun, nítorí pé tí wọ́n ń rólé rẹ̀, wọ́n ti jẹ́ olórí Yorùbá ní tó bí rèé o. Ọọ̀ni kì í ṣe pé mo sọ̀rọ̀ pé kẹ́ ẹ má respect ẹ o, a respect wọn gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà, ṣùgbọ́n àgbà wọn gbọ́, àtẹ̀lé wọn, wọ́n yìí sì ṣe olórí àwa níbàámu irú ẹ̀sìn tí wọ́n ń ṣe. Èèwọ̀ ní fún mùsùlùmí kó pè wọ́n lólórí òun, tọ́rẹ́lẹ́bọ ni wọ́n, mùsùlùmí lèmi. Tí wọ́n bá bẹ́ẹ̀ kápá bẹ́ẹ̀ sọ pé olórí Yorùbá gàgàgàgà, Aláàfin ló yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n olórí tí òṣèlú gbé, táwọn olóṣèlú fà lẹ̀, tí wọ́n gbé, tí wọ́n fi agbára òṣèlú tí tó fi áńjọ́ lórí àwa Yorùbá lórí, òun ni Ọọ̀ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ tútàn wò, tá a bá fẹ́ sọ̀tàn, Aláàfin lórí àwa Yorùbá, òun lórí ọba, òun lájọ tán. Báwo wá ní méjèèjì ṣe yàtọ̀? Kí ni yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì níbàámu ṣe? Torí mùsùlùmí gbọ́dọ̀ dúró tóòtọ́, ó sì gbọ́dọ̀ mọ̀ òótọ́. Olórí gẹ́gẹ́ bí èmi tí mo fẹ́ sọ̀rọ̀ bí mùsùlùmí gidi torí ẹ̀ sí pé Ọọ̀ni olórí àwọn ọba tó bá ń àti ẹ tó bá gbà pé ìwọ lolórí àwọn bàbá Ọọ̀ni, òun lolórí àwọn tó bá ń tẹ̀lé tẹ́jọ́ ń ṣẹbọ pọ̀, ẹbọ tí Ọọ̀ni ń ṣeun èso lórí tàwa. Olórí Yorùbá tí Aláàfin ọba ṣẹbọ, olórí Yorùbá ni ọ lóòótọ́. Ṣùgbọ́n ta lolórí mùsùlùmí? Ìmáàmù kọ́ lolórí mùsùlùmí. Ká máa sọ̀rọ̀ bí ará oko, ibi ẹ bá ti gbé Islamic system kalẹ̀, ìmáàmù olórí mùsùlùmí ni ọ̀yàn máa kírun fún wọn. Bẹ́ẹ̀ náà ni olórí mùsùlùmí ó ṣe yan àlùkọ́dí máa dájọ́ sẹ̀ríà. Olórí mùsùlùmí oní ọ̀yàn olórí security, amirul jaish. Olórí mùsùlùmí ní ọ̀yàn alimufti. Olórí mùsùlùmí táwa lólórí mùsùlùmí iná lọ bá mùsùlùmí bí wọ́n ṣe ń jẹ́ bọ̀ káàkiri àgbáyé. Ó wá lè wá ní amirul mùsùlùmí kọ́mọ́jọba o, òun lọ dáa jù. Wọ́n máa yẹn tó bá dáa, tó bá ti dáa ni wọ́n máa yẹn dìlé. Tí wọ́n ká tó bá wá sọ pé àwọn ò yàn báwọn, ọba làwọn máa yàn, tó sì jẹ́ pé ọba yẹn wọ́n fi tì sí pé ọba Islam ni, ọba náà dáa. Ọba ní ọwọ́ àyàn imam nínú Islam tí a tá ń ṣe káàkiri lágbàáyé, kò sí ìyàtọ̀ tó ti change. Ọba ọ̀yàn imam lọ́ba mùsùlùmí ni o. Ọba ọ̀yàn imam, ọba ọ̀yàn alikọ́dí, ọba ọ̀yàn oyè tó pọ̀ tó jẹ́ Islam. Gẹ́gẹ́ bó ṣe pé president ní democracy, òun ní ọ̀yàn minister of defence, minister of economy, minister of health, minister of education kankan, tí president wà lórí gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni ọba sultan, ó sì lè jẹ́ alikhalifa, ó lè jẹ́ amirul muslimin, ó lè jẹ́ amir bí emir. Òun náà wà ní àwọn oyè minister tiẹ̀ náà, minister rẹ̀ òun náà ni almufti, rahisul ulama, alqadi, àwọn oyè tó pọ̀ báwọn. Ìmáàmù kan ní máa yan League of Imam and Alfa, kò ní agbára kankan nínú ọpọlọ àti nínú àgbọ́yé ẹ̀sìn àti nínú doctrine ẹ̀sìn àti nínú pé yẹn lajú. Kò ní agbára kankan láti yan mufti. It's like kí ọ̀sán commissioner yan minister. Ìmáàmù gan kò tó mufti, ìmáàmù gan kò tó mufti. Àwọn ulama wọn kó wọn jọ, mufti náà máa gbé ọ̀rọ̀ wọn jáde. Ọ̀gá ni mufti jẹ́ fún àwọn ulama. Bí ìgbà pé ẹ̀ka ìgbà nǹkan wíwà tí ọmọ nǹkan tẹ́fẹ́ máa sọ alẹ́nu nípa bẹ́ẹ̀, àwọn òṣèlú sọ̀rọ̀ alẹ́nu bẹ́ẹ̀ bá ti wọgbó àní wọgbó tẹ̀lé làfi ń kélé àwọn eré yẹn. Now, ibi tá a ti fẹ́ ṣàlàyé pé ìṣòbẹ̀ yẹn, ibi tá a ti ṣàlàyé pé ta ló lórí wa, olórí àwa mùsùlùmí, ọba tó bá jáde tó pera rẹ̀ lọ́ba mùsùlùmí nílẹ̀ káàró òjìrè lónìí, àbòsí ní ká sọ pé kèsì olórí wa. Sí ọba ni wọ́n ní ọba Olúwo ó nítàn wípé òun làkọ́kọ́ ọba mùsùlùmí nílẹ̀ káàró òjìrè. Òun là kódà ó ti ń jẹ́ ọba mùsùlùmí kí wọ́n tó bẹ̀rẹ̀ sí jẹ́ ọba mùsùlùmí nílọrin. Ìwó láti 16 nǹkan kan ní ti ń jẹ́ ọba mùsùlùmí, ó di ọba 13 tí wọ́n máa jẹ́ ọba mùsùlùmí, ọba mùsùlùmí, ọba mùsùlùmí. Lájọ wọn ti gba Islam, ọba wọn ọba mùsùlùmí ni.
Láti ọ̀dọ̀ láti lo alikọ́dí, ilé alikọ́dí, ilé alikọ́dí ni adájọ́ sẹ̀ríà, ọba ní máa ń yàn. Alikali ní wọ́n pè ní alikali, ọ̀nbẹ dìísìn odidi ọkọ̀ ilé kanu ní òun ló ti máa gbọ́ ilé àfa, ilé ìmáàmù, ìwò ló ti máa gbọ́, torí pé structure wọn, structure Islam ni. Wọn kà pé olúwo ní emir ní yún amir, wọn kà pé bẹ́ẹ̀ ni olúwo yóò wé láwà níní. Wọ́n bá ti jẹ olúwo láwà ní wọ́n gbọ́dọ̀ lórí ẹ̀. Inú ìtàn tiwa òun náà ni pé ọba alámúyẹ kò sí olóyè rẹ̀ tó gbọ́dọ̀ wá sí mítìn láàfin tí ò ní wé láàrin. Tọ́ba tí wàá mú láàrin wá láti ilé, ẹgbẹ́ ògiri kan bẹ tó fi àwọn láàrin oríṣiríṣi kọ lọ́mú láàrin bẹ́ẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀ òní jókòó sí mítìn gẹ́gẹ́ bí olóyè. And then nínú ìtàn wa, àwa nìkan lánìí tán wípé ìmáàmù àkọ́kọ́ àtẹ́tó kí dí àkọ́kọ́ táyà kírun lẹ́yìn ọba ni, ọba gẹ́gẹ́ fúnra rẹ̀ lọ́kọ́ sí ìmáàmù ní Central Mosque yẹn gẹ́gẹ́. Ojúbọ sí ní Central Mosque, ojúbọ tó ti ń sòsà òsà kan kó wá láti fẹ̀ bẹ̀tọ̀ ọba lọ́pa ọba fúnra rẹ̀ lọ́pa ogbó sàyẹrẹ ọwọ́ ni wọ́n lọ kọ́ mọ́sálásí síbẹ̀, wọ́n fi ń pè ní mọ́sálásí ọba. Tó àwa nìkan lábẹ́ ìjẹ́ wọ́n pè ní mọ́sálásí Central Mosque ìlú tó ń pè ní mọ́sálásí kí ni ọba, torí ọba relate mọ́ mosque. Orí ilẹ̀ ààfin ni ibi tí wọ́n kọ́ mọ́sálásí sí. Nígbà títì dé ni wọ́n ló pín sí méjì. Ìmáàmù àkọ́kọ́ náà tán ní mọ́sálásí àti ní yídì, ọba náà ni. Tí o nípa bẹ́ẹ̀ tí wọ́n bá ń sọ pé olórí àwa mùsùlùmí nílẹ̀ káàró òjíire, olúwo ó jáde, ó sì tàtẹ̀bọ, ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé làkúndé inú kó ẹ̀yẹ lẹ́bọ̀ ẹlọ́mú ọba yín ọ̀ nínú wálé adé mùsùlùmí láwa, ọba tàwa ni ọba tó bá jáde pé mùsùlùmí lòun. Yẹsẹ̀ ló pé mo jẹ́ ọmọ òwò rárá o, wàláhì làzim. Tó bá ṣe wípé kò tàgbòrà lẹ́nìkan ti jáde, àbí jẹ́ òwò kó kan nínú oko òwò lọ́ba kan ti jáde pé mùsùlùmí lòun, ọba mi ni. Wọ́n dàbí ìsìn náà, olúwo lè jẹ́ orí ni gbogbo ọba pátápátá nílùúkìlù tí ọba ti ṣẹbọ tó sì pera rẹ̀ ní ọba mùsùlùmí tó sì lóun ọ̀sẹ̀ ẹbọ, àtẹ̀ríba fún tábà ti délùú ẹ̀ tó bá fẹ́ á wà lábẹ́ rẹ̀ ni. Mo sọ pé àwọn ọ̀bẹ náà kẹjà sí pé ẹ ṣe jẹ́ mufti, àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ń tara gan, ẹ mọ́ tara ebi ọba tí ilé ebi mufti tí ilé kéwú yàn ni àbá àfa yàn, ebi kọmíṣánná, mínísítà tí kọmíṣánná yàn, ẹ jẹ́ wọn máa bá tàn lọ, bọ́ bá dánú tàn, bọ́ bá ṣe gbọ́nú tàn. Èmi ọba olúwo lọ́yẹ̀, èmi ní mufti. Ọba olúwo tó máa ń yan ìmáàmù, ìmáàmù àtàfà lè kí wá lọ yẹn nìkan ní mufti, ṣé yàtọ̀ sí láàrin àwọn méjèèjì nílẹ̀ ìdánù gan nífẹ̀ẹ́ èdè gangan yàtọ̀ tó wà bẹ̀ àdẹ̀jàṣe nítorí tá a fi encourage ara ẹ̀ tá a fi gba mufti, àfẹ́ discourage ọba tó yẹ pé ó strange irú ọba bẹ́ẹ̀ sí kí ni ó yàtọ̀ káà sọ pé àgbà nígbà pé àwa náà fẹ́ kí nǹkan tó yóò dìde ó dìde ní sáàyàn ọba míì ni ìdílé tí ìjọba nínú àwọn ọba tí wọ́n jẹ naturally nílẹ̀ káàró òjìrì, ìkan sì yarí ń bẹ̀ láti bí 400 ọdún, ó dẹ̀ kọ́ mọ́sálásí, ó dẹ̀ kéwú, ó dẹ̀ lọ jẹ lèmọ́mù Amirul Mu'minin nínú gbogbo mùsùlùmí tí ẹ̀mí ẹ̀ bá da tó mọ tó ń ṣe tí làákàyè rẹ̀ bá pé tí ọ̀sẹ̀ gan bẹ̀ ibikíbi tó bá rí kò ti dìde. Ebi Sókótó ní Usman bùrù fòdíò wa tí gbogbo ilẹ̀ Haúsá ti wà lábẹ́ rẹ̀ tí wọ́n sì ń gbà fún dìísìn ní ìgbà fọ́ àjọ pé ní ọ̀rọ̀ mọ̀nàfíkì ni tàbí aláìgbàgbọ́yé. Gbogbo wa lẹ́ka gbà fún olúwo kí n tó wáyé àmúfti kó tó ní àmúfti láti dúró tì kó dàgbà tó ní àmúfti àtúnláfẹ́ àfa àwa ló ní àgbà láti gbà pé tó bá yẹ lómi tí ọba wa ṣe tó yẹ kó ṣe ẹ gbọ́dọ̀ bí ìbúgbà náà dáadáa lọ́gbà á sì gbọ́ sáfà wa lẹ́nu. Fẹ̀gàn rẹ lẹ̀ báàbà fẹ̀gàn lẹ̀ ó ní ọgbà ìta ṣe ṣé káwa àgbà tiẹ̀ ni ojú omi tó lọ dúró sí oní sọ́fì lọ́wọ́ ni ó fẹ́ pé tí wọ́n náà bá ti ṣe nǹkan tó ọba ti fi lọ́wọ́ káwa náà má dà sí. Ìwọ́n tó sọ bẹ́ẹ̀ gbà pé kò sí ilé ayé tó kú, ẹnìkan ò ní dìde support yẹ láíláí. Ìdáhùn náà máa sọ gbọ́dọ̀ tí wọ́n náà sọ ni wọ́n àfi lọ wá kí ló tán fi jẹ́ tí wọ́n fi sọ fún wa ṣé ìlú yìí ọjẹ́ mọ́rú pẹ́sẹ̀ bẹ́ẹ̀ tí ìbá ti pé kàmáà ṣe yàn ìlú tó fọ́nká tó dàrú. Àfáàyín mélòó ló bá dáwà débi tí Usman bunu fòdí òbàdí? Usman ṣe dáwà, ó pèpè, ó sì gbé ìjọba Islam dìde. Àfáà kankan nílẹ̀ káàró òjèrè láti 600 ọdún kí ọba olúwo tó máa jọba, bí 700 ọdún ni wọ́n ti gbúrò pé mùsùlùmí ti wà nílẹ̀ káàró òjèrè. Wọn kàn nílùú kan specific, wọn ní masalasi kan specific. Kódà wọn bá láyè ibi kan tẹ́tẹ́ kírun. Ìtọ́ gbajúmọ̀ jù pé ọba gba Islam, ó sì kọ́ masalasi number one rẹ̀ tí ò sí number kò sí kàkà ṣáájú ẹ̀, òun náà ní tó ṣẹlẹ̀ ní 16 kankan yẹn, iná ní olúwo number one ọba o, ọba kan ṣáájú ẹ̀. Làgbà pé bàtú tí wàá dìde báwọn, kí ló dé tá àfà àgbà kájọ kóra wájọ kájọ wà lójú kan náà? Tó bá ní wò fi lọ, ah, ń wò sì ti ṣẹlẹ̀, wọ́n lọ fi lọ wọn bá ní àbá da tó fẹ́ jọ lórí wa lórí ni wọ́n á rí àwọn òjò lórí tábà jọ lórí àní gbà fún ẹnìkan tí ó lóun ká dìde. Tí àwa tajà lùsùn náà sálàfí tá a máa fi tako èèyàn ọ̀nbẹ lára olúwo, ṣùgbọ́n nǹkan yóò tó tí èèyàn fi máa tako olórí. Wọ́n á níbi tá a bá rí mistake lára olórí, ká ṣe sùúrù ni. Èmi háìhá ìyàwó mi bojú, gbogbo ìyàwó mi tí olúwo bá ní àwùjọ kọkàn lo kàn bo ara rẹ̀ kò bójú tí wọ́n àtọ́rí bojú tèmi wọ́n sọ pé kìí ṣe olórí ni. Ibi tó ti yàtọ̀ sí wa kò tó nǹkan tẹ̀mí lọ sọ pé kìí ṣe olórí. Kódà kò tó jẹ́ nǹkan mi tó tó ń le jù yìí lọ mọ́ dá máa pé ètò burú jù, ó sọ pé kò sí ti jẹ́bọ, ó sì jẹ́rìí pé la ilaha illallah Muhammadu Rasulullah, ó sì bá wa kírun ní ààfin olúwo lónìí. Wọ́n gbọ́dọ̀ mu ọtí ààfin olórí bẹ́ẹ̀, wọn bí ọ̀dà kó mu ọtí tó bá sì dàsìkò oorun, gbogbo tẹ́ bá ṣe kẹfì lẹ̀kẹ́ lọ kírun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Bá ṣe ń pàtàn ìyẹn láì lè wà ní support. Ẹ̀yin mùsùlùmí, ọba tó bá ní ìdí ọba mùsùlùmí, olórí mùsùlùmí o, tí orí tó rí ọ̀dàrú o, tó dá bẹ́ẹ̀ lẹ́nìkan tí a máa ti síwájú pé olórí wa ní kí a má bàa jẹ wá, a lè gbọ́dọ̀ moderate ẹ̀. Ní ìsìn àwọn ọba tó jẹ́ mùsùlùmí náà ti lẹ́ wọ́n ti lẹ̀ pọ̀ mọ́ olúwo, wọ́n ti lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ náà, Wọ́n sì fi Olúwo síwájú. Ìwà ń tiẹ̀ bàbá àfà ṣé ìjọba lẹ́yìn ni? Àwọn ọba tó wá jẹ́ mùsùlùmí gidi tí inú wọn da, wọ́n ti ń lẹ̀pọ̀ mọ́ Olúwo, wọ́n ti ní association tiẹ̀, wọ́n ti jọ ń ṣe papọ̀, wọ́n sì ti Olúwo síwájú. Ìwà ń tiẹ̀ kọ́ máa pọ̀ sí láàmú gbàdúrà. Èyàn ọba yòókù tẹ bá jẹ́ mùsùlùmí tẹ́ farapamọ́ yá, ẹ wá máa jẹ́ Olúwo. Lẹ́yìn náà tó kẹ̀yà aláàfáà, àwọn aláàfáà kan jẹ́ ní Ọlọ́run bí bàbá wa Tajudeen Al-Adabi, olórí gbogbo alùsùn náà nílẹ̀ káàró jẹrẹ. Wọ́n ti wá bá bàbá Olúwo, wọ́n lẹ̀pọ̀ mọ́ àgbà ọlọ́ba. Ìwé ń tiẹ̀ wọ́n àfáà wa ńláńláńlá tí wọ́n jẹ́ àfáà àgbà tẹ́jà àfáà fún wa, Dr. Azarawo, bàbá wa Alwazir, Dr. Abdulaziz, Dr. Dawood Abdulbaki Muhammad, Professor Kedir àtàwọn professor míì láti ìlú míì, gbogbo àwọn àfáà àgbàgbà tẹ́lẹ̀ rí sẹ́ dá, gbogbo ọ̀nà gbà fún Olúwo. Bàbá ìmọ̀ ẹ̀ lẹ́yàánú gbà fún Olúwo. Wọ́n á ní ẹnìkan tó ké wọ́n fi lọ àwọn gbogbo ó kì tiẹ̀. Nígbà wo ni pé gbogbo wa ká wà lójú kan náà, kódà kó lórí wa kọ́ mọ̀ dáa tó wa pé ó ti ẹ̀jọ̀ lórí tí gbogbo ọjọ́ papọ̀ mọ́ wọn, ibi tá a ti lò ó, ẹgbẹ́ mi tá a ti lò ó tá a fi jà fún ẹ̀tọ́ Islam, ó pọ̀ kọjá káwá mọ́ sọ pé àti ìra wọn kankan lára rẹ̀, àbí mo ní rísì kan gbàgbé gbogbo rísì rẹ̀. A ní ìdí ọba kankan ti síwájú náà ni wọ́n ń sọ ní ìsìn, wọ́n ń pè ní ìsìn, wọ́n ń ta lórí Yorùbá, Ọọ̀ni ní àbí Aláàfin, ẹgbọ́n ta wà ní ìsìn. Àwọn tó dúró pọ̀ ní wọ́n dúró. Òṣèlú burúkú tí sì mẹ́mẹ́rì tí ẹ bá gbà pọ̀ ní ajẹ́ pé gbogbo Yorùbá ẹlẹ́bọ ní àná. Mo fi sọ fún Aláàfin, declare o, má pẹ̀lú àrẹ lẹ́bọ, tó bá pẹ̀lú àrẹ lẹ́bọ ìṣe lórí tíá o, possible. Wọ́n sì pẹ̀lú àrẹ Christian, má pẹ̀lú àrẹ Christian kó sọ olórí ọmọ Yorùbá mọ́. Rọra ajá Aláàfin tó jẹun, rọra ajá Aláàfin tó jẹun, tó bá pẹ̀lú àrẹ ní mùsùlùmí bí bàbá àdànà sí máa fa kí ó tó rí ìjọba sí. Èyí ò mẹ́sẹ̀jì sí bàbá wa Aláàfin Abdulhakeem ló kọ rẹ, máa wá mọ́sálásí dáadáa. Ọba mùsùlùmí lọ́sùgbọ́n yìí ṣe ọba Islam, because ó ní ọba Aláàfin ò ní structure Islam, kò ní àlùkò dí, kò sí irú tó lù ò sí rí, kò ìwé láwà ní Olúwo máa wé láwà ní Olúwo ní àlùkálí, Olúwo máa dìkílà rẹ̀ pé ọba mùsùlùmí lòun nínú ìtàn wọn títí dìsìn. Ìwó tí ò tún rí ogun ọjà wòrí pé ìlú àlàáfíà ní ìlú Islam. Àmọ́ pápẹ́ Yorùbá generally, wọ́n fẹ́ máa sọ gẹ́gẹ́ bí Yorùbá generally, ìwọ Aláàfin tó bá fi lè declare pé ń kálukú ọmọ sí tiẹ̀, ẹlẹ́bọ ṣẹbọ, mùsùlùmí ó ṣe mùsùlùmí, Christian ó ṣe Christian, àmọ́ ọba Aláàfin ni ajẹ́ pé gẹ́gẹ́ bí ìtàn o, ọmọ Oòduà gidi ni ọlọ́tọ̀ pé bàbá rẹ̀ Aláàfin, bàbá rẹ̀ tí sì bàbá gbogbo wa, bàbá rẹ̀ kò lẹ́sìn kankan o. Gbogbo ẹbọ yìí, gbogbo ògùn lákàyè tí ń ṣe, ọya tí ń ṣe, ọmọ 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 àwọn ẹ̀gbọ́n wọn kú wa kan ní o, ọmọ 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 náà jẹ́ fún bàbá rẹ̀ Aláàfin. Aláàfin bàbá wa Oòduà ọ̀bọ Ṣàngó, ọ̀bọ ògùn lákàyè, ọ̀bọ fún àkọ́bọ̀ kankan. Ìgbà tó dé fẹ̀, Ọ̀ọ̀ni ní ń ṣẹbọ, Ọ̀ọ̀ni ní ń ṣẹbọ, ó sì yẹn, ó sì ó wà pẹ̀lẹ́ bọ́ rẹ̀, ó sì rí bàbá ti wá tọ́sẹ̀ wá kalẹ̀, èyí sóhun lọ́dá òsà kàkà kalẹ̀ fún wa, àwa la yà sí bí òsàrùn láwọn tó yà síbẹ̀. Aláàfin tí wọ́n fẹ́ sọ tí jòdòdó ọ̀rọ̀, ó kì í ṣe Ṣàngó, kì í ṣe Ṣàngó nìkan lọ́mọ kí ni o, Oòduà dúró gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Tó bá pẹ́ àrẹ ní mùsùlùmí, àwọn mùsùlùmí tó respect ẹ̀ pé olórí gbogbo sẹ́yìn pé ní ìsìláwọ̀ pé Olúwo lolórí àwọn mùsùlùmí, olórí àwọn mùsùlùmí kan ni. Olúwo náà gbọ́dọ̀ sọ pé òun lolórí àwọn Christian, òun lolórí àwọn ẹlẹ́bọ, no, olórí wa láwọn mùsùlùmí lẹ́ka àròjọ. That is Islamic structure. So wà láàfin tó bá ní ìwọ gangan ipò bàbá rẹ lọ fẹ́ wà, àtẹ́kọ́ mọ́sọ̀sọ̀ àkàtà ìwọ àwọn mùsùlùmí náà àárọ̀ gbà pé ah, ìwọ lọ rólé bàbá rẹ ti sì bàbá fún gbogbo wa. Ọba sì ní bàbá rẹ, yes, ọba bàbá rẹ, yes. Bàbá mùsùlùmí ní olórí, torí pé olórí wa tó jẹ́ mùsùlùmí hun ní tó fi jólórí fún wa rí pé òun ni yóò máa bá wa support Kùránì àtàdísì tá ń tẹ̀lé. Bàbá rẹ Aláàfin, òun ò lè tẹ̀lé Kùránì àtàdísì. Àbá ní kí Aláàfin náà máa jẹ́ olórí àwa kí ni o, mùsùlùmí àti Yorùbá yòókù, ṣùgbọ́n kò ní tẹ̀lé kìtàbù àti kíni o àti sunna. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yà, olórí ẹ̀yà Yorùbá, á gba Aláàfin sí olórí ẹ̀yà Yorùbá, á sì máa fún ní àpọ́nlé rẹ̀. Kìí sọ ní wọ́n ní olórí àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn àràn yín àtẹlẹ́bọ tó bá gbà ọ̀gbọ́ tó lọ ṣe dáwà ẹbọ fún, tó ṣàlàyé fún pé máa wá gba ẹbọ, ó sì gbà mí ní ọ̀gá àwọn. Àmọ́ àwọn mọ́sálásí àwọn máa lọ àwọn ìlú ọ̀dẹ ẹbọ. Olúwo ni ojú mọ́sálásí olórí wa, kìí sọ ni. Ó kílíà, ẹ má ṣàbòsí mọ́, ọmọ pèmí sí rọ́bìsì, kò fẹ́ báwo ló fẹ́ pèmí sí rọ́bìsì mélòó gan ni yín gan lẹ́yìn tẹ́ ẹbọ? 10% ní Christian pọ̀ jù yín lọ, àwọn mùsùlùmí pọ̀ jù Christian lọ. Kí wọ́n lẹ ẹ̀yà àti Christian papọ̀ ẹ̀ tó àwọn mùsùlùmí tá a jẹ́ Yorùbá. Ìpèpè tó a fẹ́ pèpè lásìkò ẹni pé kí Yorùbá mùsùlùmí kọ́ ti ọba, kó ti ọba kan tó bá pera rẹ̀ ní mùsùlùmí tó tó ọ̀nà dání, kó ti síwájú. Kẹ́ wá sọ fún mi ọba tó ní tẹ̀jú Olúwo lọ nípa Islam, àbòsí wo lẹ fẹ́ ṣe? Ẹ mọ́tò nípa àkọ́kọ́ sọ àbí tó pé wọn ọ̀yàn yín kẹ́ wá sàbòsí, ẹ má sàbòsí. Bá bàbá náà bá ìṣọ̀kan bá ìṣọ̀kan nù tó wá yà wá dúró dè wọ́pọ̀ papọ̀ wọn akíṣọ̀kan tó dé o. Olúwo lórí wa. Tó bá yá gbogbo ẹni tó bá lóòótọ́, tó bá fẹ́ràn òótọ́, yóò máa jọ ìwà lé lórí. Ètò ó tóbi báyìí lọ, yóò tóbi tí north tí sultan ní darí gbogbo ọba tó jẹ́ mùsùlùmí ní north. Olúwo náà máa da gbogbo. Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Àwọn kọ̀ọ̀kan wọ́n ti ń join. Èyí ṣe ṣe èèyàn márùn mẹ́fà kan ní wọ́n tó pọ̀. So wọ́n bá tó bá ti wà ń lù kan tó bá fẹ́ para rẹ lé, tó sì jẹ́ mùsùlùmí, gbé hàn pé mùsùlùmí ni ọ́, join àwọn Olúwo, sọ pé kò ṣẹbọ. Tọ́lá ní ẹgbẹ́ wà ayé ṣe mùsùlùmí, ah, Rasaki mọ̀ ló kọ́ mi, àmọ́ àjọmọ̀ ṣẹbọ náà nípa pé ọba yọ ìsara wa, a sì ní gbà fún ọ. Mùsùlùmí bá gbà fún ọ pé ní mọ̀ ní ìlágbọ̀yé. Tọ́ba lágbọ̀yé ọmọ pé bóun ṣe gbà fún ọ lásán, gbogbo ẹ̀sìn olóògbàjẹ́. Ẹlẹ́bọ ò lè jẹ́ olórí fún mùsùlùmí. That is reality táwọn fẹ́ clear. Tó bá bẹ́ẹ̀, Ọ̀ọ̀ni òun lórí àwọn ẹlẹ́bọ, Olúwo lórí àwọn mùsùlùmí. Àmọ́ ẹ̀yà gbogbo Yorùbá, àtọ́jẹ́lẹ́bọ àtọ́jẹ́ mùsùlùmí o, ọ̀gẹ́nsẹ̀ bàbá wa, ọmọ bàbá wa tó ń jẹ tó gbadé bàbá wa, tó ń rólé bàbá wa lẹ́yà wa, Ẹ̀yà wa ni o, kì í ṣẹ̀sìn wa o, kì í ṣe olórí wa bí ẹ̀sìn o. Ó jẹ́ nísìn ṣùgbọ́n olórí ẹ̀yà wa kì í sọ ní o. Olórí ẹ̀yà wa onáà ní kíni? Aláàfin. Ẹ̀ kílẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Mo sì fẹ́ fún yín ní mọ̀ràn yín tẹ́ ní wọ́n jọ ń jà, ẹ má wulẹ̀ jẹ́ wọ́n jà. Olórí méjìlá jọ ní. Olórí kan kì í ṣe ọmọ bàbá wa, Ọọ̀ni wọ́n bá wọn ran wọn, wọ́n bá wọn lé Ifẹ̀ ni. Ẹ lọ tútàn wò. Ìkejì, wọ́n sì ń ṣẹbọn kí Oòduà tó dé. Òun náà sì kó di ẹbọn òun. Chance tó fún tó fi dúró lé Ifẹ̀ òun ni pé àwọn ọmọ Oòduà kó bẹ́ẹ̀, àwọn ọmọ Oòduà tó wá kó bẹ́ẹ̀, wọ́n lọ àṣẹkùbọ̀ wọn láàfin. Gbogbo ẹ̀lú kílíà, Aláàfin lórí ẹ̀yà Yorùbá. Ọba tí Yorùbá bá ń jẹ, gbogbo wọn pátá bẹ́ẹ̀ Aláàfin wọn wà. Irú ẹ̀sìn tó bá dé ọmọ ẹ̀sìn. Ṣùgbọ́n kí Aláàfin tàbí kan wípé jahal Islam wa jahal ako, òdodo dé, Islam dé. Ọba kan péré náà ló dìde lóní Islam yẹn òun dó tì tó òun lórí àwọn mùsùlùmí. Àtakò ọ. Àmọ́ tó wọ́n sọ pé Aláàfin olóṣèlú kankan ju ẹbọ lọ, olórí Yorùbá náà gẹ́gẹ́ bí ìtàn ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bè ànígbà fọkàn àní sí lábẹ́rẹ́ rárá, àfi tó ọba ṣẹbọ tọrẹ bọ ìdọ̀tí ni. Ẹ má tara yín jẹ ẹbọ lọ́pọ̀ sí owó, máa jí ọmọ gbé, máa fi ṣògùn owó. Tó yẹ Bíbélì wọ́n kà sí àdúgbò àní tí ó fi jáde ìtẹ́gbẹ́ bá lé lórí ọ̀fọ̀ ni wọ́n pa sí ní ẹ̀dáhùn rẹ̀, àbí sáàmù báìbù wọ́n kà sí àdúgbò àní. Gbogbo ọmọ gbọmọ tó ń gbọmọ tó fi ṣògùn owó, ìlànà kíni? Ìlànà ẹbọ ni. Tó bá dáwọ́ láìkẹ́ ẹbọ. So bàbá wa Aláàfin Abdul Hakimi, wọn kà sí wá sí fún yín. Ẹ má dìklẹ́ ẹbọ o. Ẹ sì má gba yín Ṣàngó, dágbà yín Ṣàngó, àwọn Ṣàngó lẹ bá lọ gùn. Ẹ kàn rí dípò ara yín ni. So ẹni àpọ́nlé ni yín, olórí gbogbo àwa ìran Yorùbá ni yín. Ọ̀ní olórí àwọn ẹlẹ́bọ àtàwọn ìran wọn nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n mi sìn. So tẹ́yìn náà bá sọ pé ẹlẹ́bọ lẹ́yìn náà, ẹ̀yà abẹ́ sábẹ́ Ọ̀ọ̀ni o, láti pẹ́ ẹlẹ́bọ Ọ̀ọ̀ni senior ni o, because dáàdi wa tí ṣe Oòduà, wọ́n bọ̀ ní lórí òòṣà yẹn ni o. Òòṣà yẹn náà fẹ́ gùn sí wọn. Àdé reality mo sọ, ìwọ Aláàfin tó dé yìí, sọ̀rọ̀ pé Aláàfin tó lọ, wọ́n mọ̀ Kùránì o. Kódà ìyàwó wọn kàn bẹ́ẹ̀ tó kọ́ parí Kùránì. Nǹkan kátẹ́ ìfilé níyì lọ́dọ̀ àwọn mùsùlùmí, wọ́n kọ́kọ́ kó ìṣẹ̀lẹ̀ bọ̀. Àmọ́ bá gbogbo Yorùbá iná lòun agbàbẹ̀ torí bàbá yìí lọ, bàbá wa ní bàbá gbogbo wa. Ẹ̀yin náà lẹ́sìn jọba wọn lálàáfin kàn yín, ẹ̀yin náà lẹ́ láàfin, ẹ̀yin lẹ́ ládé. Ọ̀ọ́ni ò ní adé ọmọ Yorùbá, òòṣà ni wọ́n máa bọ. That is the reality. Kì í sì ṣe ọ̀rọ̀ àrífín. Mo ti wà àpọ́nlé dandan ni ó wà fún Ọọ̀ni, nítorí pé Ọlọ́run ló fi sọ Ọọ̀ni. Ẹ̀gbọ́n mi sìn ṣùgbọ́n tá bá ti di bí ẹ̀sìn èso lórí wa, ẹ̀sìn lásìkò àti ilé ayé, èso lórí wa. Ọọ̀ni òkè olórí àwọn jàmbá àwọn ẹlẹ́bọ ni wọ́n. Àná ẹ̀gbọ́dọ̀ rí Ọọ̀ni fí o, gbẹgbẹ́ máa rí wọn fí o. Yóò lè kàn ní pé àwọn náà gbọ́dọ̀ sọ pé àwọn máa sọ fún wa pé kàbáyé láàṣẹ, àbí wọ́n máa pe ra wọn lórí wa. Ọ̀sẹ̀ tó lẹ́yìn ẹ o. Àwọn olórí ẹbọ ẹgbẹ́ yẹn ẹ̀ẹ́dẹ̀ ju 10% lọ. Òṣèlú lọ́sọ yín di bẹ́ẹ̀ ṣe rí wọn yóò bá sòṣèlú tẹ̀lé gbọ́dọ̀ yìí, mùsùlùmí bá sì unite, àbọ̀mọ́ Yorùbá unite, òṣèlú máa padà sí ògo Aláàfin. Bẹ́ẹ̀ náà òṣèlú yóò padà sí ògo olórí mùsùlùmí. Ọba ajẹ́pẹ́ lórí mẹ́ta la nílẹ̀ Yorùbá, ó sì lálàyé ẹbọ tí àwọn ẹlẹ́bọ tí bàbá wa Oòduà bá nílé Ifẹ̀, ìran wọn ní Ọọ̀ni àdínà rẹ̀ máa jọ ní ọ̀rẹ́ lọ. Ṣùgbọ́n kọ́ máa sọ pé wọ́n lórí Yorùbá rárá. Gbogbo ọmọ Yorùbá tí Oòduà bí, wọ́n kò lè Ifẹ̀, wọ́n làwọn lọ nígbà náà bá kú tí ọ̀rọ̀ tọ́rọ̀ gìnà ni kí wọ́n kò lè Ifẹ̀ sí. Wọ́n kò lè Ifẹ̀ ló jẹ́ kí Ọọ̀ni ó gbé orí jáde. That is reality. Bẹ̀tẹ̀ àwọn nù àwọn lọ́lọ́lọ́lọ́ tí wọ́n ń dá Ọ̀yọ́ lẹ̀, Ọ̀yọ́ mẹ́fà, Ọ̀yọ́ mẹ́fà ló ti tú. The last Ọ̀yọ́ ló wà ní ìlú Ọ̀yọ́ yìí tálàfin darí. Tó dáwọ́ sọ̀tàn, olórí ẹ̀yà Yorùbá generally, Aláàfin. Àlàyé kejì nù. Àmọ́ Ọọ̀ni olórí àwọn ẹlẹ́bọ, àwọn ìṣẹ̀lẹ́bọ, bàbá Ọọ̀ni àtẹ̀yẹ ẹlẹ́bọ sọ́sọ́ àwọn ìṣe ẹ̀yìn ẹ bá lọ́dọ̀ wa bá sọ àwọn ẹ bá kúrò nínú Islam, tó bá bọ́ sí ọ̀dọ̀ ẹlẹ́bọ, olórí burúkú ni, ọmọ náà jáànámọ́ ni. Báwo ló ṣe possible kẹ́ máa fi orí burúkú àti jáànámọ́ lọ wa àwọn ọ̀sẹ̀ bọ̀? So olórí àwọn ẹ̀yà Yorùbá generally, àwọn ọmọ tó ṣẹ́kù náà nù, Aláàfin, ẹ̀yin lólórí gbogbo àwa ẹ̀yà Yorùbá. Ṣùgbọ́n ká pé nígbà tá a ti gbẹ̀sìn, ẹ̀sìn yàtọ̀ àti mọ̀nà, ẹ̀sìn sì tóbi ju gbogbo kan lọ àti olódodo. Olórí tàwa wà ní kíni o, olúwo tó jáde o. Lórí wọ́n bá jáde, àwọ̀ ẹlòmíì tí ó jẹ́ olórí fáwọn mùsùlùmí láyé. Mùsùlùmí kan láyé láyé kò ní fi ara rẹ̀ sàbí ọ̀rẹ́ ọ̀ọ́ni láyé. Wọ́n fi ara rẹ̀ sàbí ọ̀ọ́ni náà jáde mọ́ ní owó. So àwọn kan tá a fẹ́ kílẹ̀ nìyẹn. Tó bá ti pé ìjàmbá wà ń bẹ, èpè wà ń bẹ, sẹ́wò wọ́n mọ̀ pé èèyàn ló ṣépè fún. Èmi tẹ́ sọ lónìí pé wọ́n tẹ́ máa ṣe tẹ́ máa ṣe gírígírí, mo máa ń sọ fún ọ lónìí pé tó èpè rẹ̀ ń sẹ́, mo fún ọ ní ọ̀sẹ̀ kan, ọ̀rọ̀ yóò dàrú. That's the reality. A ní làkúndé nìkún, ẹ máa ṣẹbọ yín o. Àwọn ọba yín ṣẹbọ sọ àwọn àpẹ àìlórí olórí adórí pàtó ẹlẹ́bọ ni ọ́. A sì ní ọlọ́ba kan ṣoṣo tó dìde ńlẹ̀ káàró òjìire, gbogbo èèyàn ló sì mọ̀, ó sì ní background tó nítumọ̀, ó ní history tó nítumọ̀. Di ìsìn ọba aláwà ní di ìsìn bá bá jẹ ọba níwò dọ̀tọ́ láwà kọ́kọ́ wíwìlá rẹ̀ alólórí mùsùlùmí nù. Bí ọba sódodo, reality lè yún náà. Ẹlẹ́ẹ̀kẹta, àdẹ̀lẹ́ deny reality. Àwọn ọmọ ojúlówó bàbá wa tó wá láti Maka, ẹ bá lọ wá láti Egypt, láti Maka tó lọ Egypt, láti Egypt ló ti wọlé Yorùbá. Àwọn ẹlẹ́bọn náà fẹ́ máa pàtàkì pé ara kò rí báwo àni wọ́n sọ fún wa, wọ́n ní bàbá wọn, àwọn bàbá tọ́mọ bó ṣe débi, wọ́n ní sẹ́yìn ló fi jábọ́, ló fi gun, ló fi bọ́ọ̀lẹ̀ láti ojú sánmà. Wọ́n gbà tó wá kúkọ̀ amú sẹ́yìn náà kó tó fi gbópò ẹ̀ lọ sí ìkejì. Àwọn nígbà tí bàbá wa tó bá jábọ́ láti sánmà, tó bọ́ọ̀lẹ̀ láti sánmà pẹ̀lú chain, àwọn ọmọ náà sẹ́yìn àwọn náà bọ́ọ̀lẹ̀ chain tààrà táwọn ọmọ fi wálé ayé àjẹpẹ́ bí àwọn bá ṣe rí lágbọ́dọ̀ sí kíni. Àwọn ohun àdàdà àwọn ẹlẹ́wọ̀n wọn mọ̀ wé kankan, wọn lajú, wọn fọ́nú lẹ̀ bẹ́ẹ̀lù. Wọ́n ní Ilé Ifẹ̀ ní ojúmọ́ ọmọ tí ṣe kíni láì jẹ́ ọmọ geography sẹ́yìn ṣe proof lágbàáyé. Ẹgbẹ́ sórí gọ́ọ̀bù kọ́ ọmọ fi ń ṣe ẹ̀yẹ àbí ẹgbẹ́ sórí Facebook pé the science of Yorùbá, wọn náà ní pé ilẹ̀ ìwọlé ayé, Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ìpẹ́ ní lórí omi adìẹ wa ń tàn, iṣẹ́ à ń tàn báyìí gbogbo ayé tí wọ́n rí àwọn ẹlẹ́bọ táwọn ìrè tẹ́ni àmà tẹ̀lé àwọn olódò tẹ́ni àmà tẹ̀lé àwọn wọ́n ti wọn ò ní lẹ́tà o. Àwọn ẹlẹ́bọ yìí wọn ò ní lẹ́tà bẹ́ẹ̀ sí wọn, wọn ò ní ABC. ABC èbó lónìí, alibata sa làwa sí kíni làwa mùsùlùmí ní. Ẹ̀yin ẹlẹ́bọ yẹn mú sẹ́yìn náà wà kílẹ̀ yìí ní ABC tayọ abd Yorùbá ń bẹ̀, àwọn Christian lóní alif bata sa, àwa mùsùlùmí la ní. Kí ni contribution ti nínú education? Ṣé ẹ̀yin kọ́ lẹ́ni contribution bíi arìgìnì arìgìnì àfẹ́rí ẹgbẹ́ lórí ẹlẹ́bí bọ̀gún? Ẹ̀yin kọ́ lẹ́ni gbogbo àwọn contribution yìí? Gbogbo tí ilẹ̀ Yorùbá ti ń dàrú, tí ń dàrú lónìí, tẹ́ ń pààyàn, ebi ògùn ni. Pásítọ̀ tó ń pààyàn sí ṣọ́ọ̀ṣì àti ìbẹ̀lẹ̀ mọ́mú tó ń kápá èèyàn mọ́ lọ́wọ́, ebi ọ̀dọ̀ yìí ni wọ́n yà lọ. Wọ́n wá sí ilẹ̀ tọ́dọ̀ nígbà tí wọ́n mọ ẹ̀sìn wọn tẹ́ ń ṣe wọn mọ́. Tí pásítọ̀ bá mẹ̀sìn rẹ̀, níbo ló ti wà nù Báíbù pé kó o pààyàn sínú ṣọ́ọ̀ṣì? Tí àfáà bá mẹ̀sìn rẹ̀, níbo ló ti wà nù Kùránì pé kó pààyàn? Ẹ̀sìn méjèèjì ẹ̀rọ tako pààyàn. Bẹ́ẹ̀ tẹ́ sẹ́yìn ẹlẹ́bọ ẹ̀ lẹ́bi náà rẹ o, ẹ̀yin lẹ̀ mọ́ fi ẹ̀rú bọ́ o. Tẹ́ bá fẹ́ ṣẹbọ yín, ẹ̀yin lẹ́sọ̀ pé òròlé obìnrin èèwò tọ́lá wo akúpi kankan, ẹ̀yin lẹ́lẹ́ pé ẹ̀yin ní ó dára àdájọ́ bẹ́ẹ̀ yóò eégún, ẹ̀yin ní gbogbo àwọn ritual tí ń ṣẹlẹ̀ tó ń pààyàn rẹ́rẹ́rẹ́, tí wọ́n dún yàn, tó ń lọ ẹ̀jẹ̀ àràmọ́ ní Ìlọrin, ọ̀rẹ́ yín lọ́yà Ìlọrin yín lọ́tẹ̀lé. Ọ̀tọ̀ ní pé student kọ̀ mọ́ syllabus tí wọ́n kọ, ọba fèèlì kọ̀ bá máa kí àbí ẹni irú wọn ni bí irú Ramani yẹn àbí àfàtẹ kápá student tó fèèlì nìkan mọ́ ẹ̀sìn rẹ̀. Ọ̀tọ̀ wá ní kí ni ríìlì ẹ̀sìn gangan, kí ni kí lọ yà lọ. Ẹ̀yin lẹ́lẹ́bọ, ẹ̀yin lẹ́nipa yẹn. Àwọn òòṣà tí ilẹ̀ máa kiri àwọn òkè dáadáa bí kẹ́ sọ pé gọláka ayé olómílé ẹ̀jẹ̀wẹ̀ ọ̀làsánlé fíìmọ̀ kí mọ̀ búra. Ṣé èèyàn gidi, lídà gidi, ustaz gidi, mẹ́tọ̀ gidi, olórí gidi ni olómílé kó ó fẹ́ jẹ̀wẹ̀ ìjẹ èèyàn ọ̀làsánlé fíìmọ̀ kí mọ̀ búra? Ṣé ọ̀dà kí èèyàn gidi kọ́ lásọ̀ tí ó wọ̀ wá lọ mú ìmọ̀ ọ̀pẹ kọ́ máa fi wé ara? Ṣé yóò nọ́mà ẹni Ọ̀ṣun àbí ọba obìnrin di odò, bó lè yẹ kẹ́sì lè di odò? Ọwá ní nígbà tó wò bí mọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ máa tọrọ ọmọ, ẹ bá máa tọrọ ẹ̀ lọ́dọ̀ òun tó ń pé nígbà tó ń wà láyé òun tọrọ ọmọ òun, ọmọ Ọlọ́run òfó òun ká máa tọrọ ọmọ lọ́dọ̀ rẹ̀. Gbogbo kan lọ́rọ̀ kódà ẹ̀ nìkan gan, gbogbo tán lẹ́yìn pátápátá ló fi gbára wọn bí ìtàjákujàku rédèrèdè gbogbo rẹ̀ bá yọ wọ gbóná báyìí ní tẹ́ bá ní àwọn àtàlẹ́ kan yín tẹ́ yẹlẹ́ bọ́ pa fún wa, ìyẹn wọ gbóná. Ẹ wo àwọn ọmọ bàbá tàwa o àti mẹ́kàlì tí ń bọ̀ ọ̀yà bóyá gbàna Egypt kọjá, ó sì wálẹ̀ Yorùbá, ó sì bá àwọn olóòṣà, àwọn ọba 14 kọ́ni àbí 16, ọba wọn nífẹ̀ẹ́ nínú wọn náà, àwọn àrùn tó bá ń fẹ̀ yẹ òun náà lọ ní, nítorí pé àwọn ọmọ rẹ̀ ojúlówó wọn kú ònífẹ̀ ní àwọn ọmọ ọba ní ọba máa jọba lọ, àmọ́ kú ònífẹ̀ lọ́jọ́ kí ọ̀nà ọmọ jẹ tó gba bí àdínà ní pé ìwọ lọ lórí òṣèlú lè gbé, ó lè gbé ọ lé lórí òṣèlú, àmọ́ tàn ò lè change. Ọba tó bá tàn mú, tó bá bàbá wa mu, òun náà lọ ní òun ní olórí ìran wa, òun náà yẹ kó jẹ́ olórí ìran wa. Bí ọba sì wà lórí bó ṣe wà, tó bá yá, tó bá gbéjọba dé, ìjọba wọn dá padà sí kíni o, ààyè rẹ̀. Ó wá dá padà bẹ́ẹ̀ o, kò dá padà bẹ́ẹ̀ o, àwa ti lẹ́sìn. Kí lẹ́sìn wa? Al-Islam. Islam yẹn yàtọ̀, ó yàtọ̀ sí àṣà wa, ó yàtọ̀ sí ìran wa, ó tóbi jù ìran wa lọ, ó tóbi jù àṣà wa lọ, ó tóbi jù bàbá wa lọ, ó tóbi jù ilé ayé wa lọ. Islam yẹn nítorí pé nǹkan Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, ó tóbi jù. Ọba tó wá jáde pé òun lọ bá òun sì dúró tí Islam, kò ṣẹbọ, tá a sì rí ẹlòmíì tó ṣáájú ẹ̀ nínú ìtàn àti nínú irú ọ̀rọ̀ náà ni Olúwo láfi ní òun lolo, láfi ní pé òun lólórí àwa mùsùlùmí. Ọlọ́run yọ wá pẹ̀lú wa o. Mo rò bí aṣọ yé àbá aṣọ yé. Subhanaka Allahumma bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa nastaghfiruka wa natubu ilayk.